Ọmọ olódò dẹ yìí, Tinubu, bo ni mo ti pàdé ẹ̀? Ibo ni mo ti pàdé Tinubu yìí? Torí Ọlọ́run, ọ̀rọ̀ Tinubu ti sú mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ta Tinubu, mo fẹ́ ta Tinubu. Ọ̀rọ̀ Tinubu ti sú mi. Ẹ jọ̀ọ́, ibo ni mo ti pàdé Tinubu? Àkànbí ọmọ olódò òde, Àkànbí, kí ló dé náà? Kí ló dé? Ọmọ olódò sílẹ̀ jàmà. Àkànbí, bó ni mo ti pàdé ẹ̀ ná? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ ta Tinubu. Ẹ bá mi share fídíò kó kàn tí mo fẹ́ ta Tinubu. Gbàǹjo gbàǹjo, I wan sell Tinubu. President Bola Ahmed Tinubu for sale, for sale. Mo fẹ́ ta Tinubu. Ah ah, Tinubu, ọmọ burúkú kan làwọn bí bàbá yẹn ṣókò orí ẹ̀, ṣókò yẹn nìkan ló yẹ kí n fi like yín bàbá. Ìlú le, Nàìjíríà le, ah, Nàìjíríà lágbára mọ́. Mo like ẹni bá ní ṣókò lórí, ó ń gbá lórí bàbá yẹn burúkú burúkú. Bàbá, mo fẹ́ ta Tinubu, ẹjọ́, for sale o. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí o, according to the time tí ṣòyí bá bá yín o. Mo fẹ́ good night, good morning, good evening, good according to the time tí ṣòyí bá bá. Ẹjọ́, Tinubu for sale, Tinubu for sale. Mo fẹ́ ta Tinubu. Kí ló dé? Ẹláì ẹláì, tó bá ti pé insecurity tó ń yọ̀lú lẹ́nu, Ọlọ́run, Tinubu, kudos fún yín. Kódà mo gbé Ràmọ́nì fún yín. Mo láì kíyàn ní ṣókò ṣókòbílítì kíyàn ní lórí. Mo gbé kudos fún yín. Mo kódà mo fi Ràmọ́nì tẹ̀lé àti Rashidi pàápàá. Àkànbí ọmọ lọ́dọ̀ sledgehammer, kò ní da fẹ́ni tí ò ní da fún from January to December. Kó ṣáà ti da, kó ṣáà ti da fún àwa ni. Àkànbí yarí, ọmọdé dẹ bínú tán. Yes, bóyá yẹ kí èèyàn tó bá máa jẹ olórí kó ṣe máa ṣe ní ẹ lè halẹ̀ mọ́ Káyọ̀dé ti wà náà. Torí kíni? Kíni má bàa ṣe kíni? Àti pé torí kíni? Ẹni tí ò bá wù mú kí yẹn káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yìí ṣòyí. Ẹ káàbọ̀. Yorùbáwùyí lórúkọ mi. Èní ní 21st, ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2026. Gbogbo ibikíbi, ipòkípò tẹ́ bá wà, ẹ má gbà kí anybody kó threaten yín. I have been learning that from Tinubu and I'm still learning it from him. Àkànbí ọmọ olódòdẹ ó yarí. Yes, bó yẹ kí olórí ṣe máa ṣe nìyẹn. Olórí ò gbọ́dọ̀ máa Peter Obi. Ẹjọ́, àwọn tó ń tẹ̀lé Peter Obi, bá mi tag wọn. How much for Tinubu? I wan sell Tinubu o. Tinubu gbàǹjo o. Wàláì, mo fẹ́ ta Tinubu. Wàláì, mi ṣeré, mo fẹ́ ta Tinubu. Mo fẹ́ ta Tinubu. Tinubu ó ti burú jù. Mo fẹ́ ta Tinubu. Ta ló máa ra Tinubu lọ́wọ́ mi? Tinubu for sale. Gbàǹjo, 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 gbàǹjo. Tinubu for sale, Tinubu for sale, Tinubu for sale. Bóyá yẹ kí èèyàn kíyàn máa ṣe nìyẹn. Ọlọ́run mi like Peter Obi. Àwọn tó ń tẹ̀lé Peter Obi, ṣé wọn bá Peter Obi sọ̀rọ̀ ni? Peter Obi, people need to talk to Peter Obi. He is a disgrace. Peter Obi is a, to me o, mi mọ ọ̀dọ̀ ẹlòmíì o, he is acting like pé ó ti wà too desperate fún post yẹn jù. Peter Obi wá Peter Obi, no, that's nonsense nìyẹn. Peter Obi lọ party, ó lọ ń bá wọn serve oúnjẹ. Peter Obi, you are too desperate for that post. Tí gbìyànjú bá jọ mí, ò ní rí one vote. If everybody is like me, mi gbọ́ English o. If everybody is like me, Peter Obi, ò ní rí ìbò ẹyọ kan báyìí, ò lè rí. You are too desperate. Kò dá kéèyàn wà too desperate. Kí ló dé tó ń ṣe yamayama bẹ́ẹ̀ yẹn? Peter Obi lọ, ó lọ ń bá wọn gbé abọ́ oúnjẹ káàkiri. Ẹ́ Peter Obi, ṣé wọ́n fi ṣí ẹ ní àbí ìwọ ló rẹ́ ní báyìí sọ̀rọ̀ ni? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wo orí show, tẹ́ bá ti ń wo orí show, ẹ máa wò mí níran. If you are coming to my page, please don't wò mí níran o, don't wò mí níran o. Tẹ́ bá ti ń wo orí show mi, don't wò mí níran o. Ẹ má máa wò mí níran. Tẹ́ bá ti ń wo orí show, Máa bá wa like show yìí, ẹ máa bá wa share. Wàhálà àwọn ọmọ oró wọn dúró tí Yorùbá Wuyì lọ́rùn ni. Ẹ old boy, okay, ṣé you like Peter Obi? Old boy, ṣé o like oní which kind yeye yeye president wey go airport without light? Ṣé make we vote for Peter Obi? Peter Obi, you are a disgrace. Ọlọ́run. Wẹ́ Yorùbá ní Tinubu náà, Yorùbá ní Tinubu. A máa ní ego yẹn, ó máa wà. Yorùbá kì í ṣe ẹrú ẹnìkan náà. Ẹ wo Yorùbá náà kì í ìlú kan ní Ìkòròdú, wọ́n máa ní ìlú tí ò láláàrù. Ọmọdé Ìkòròdú, àgbà Ìkòròdú, wọn kì í ṣàárù. Peter Obi wá ń gbóúnjẹ káàkiri ní party. Òkè wọ́n ní ẹ ó fẹ́ fi ṣò pé ó ṣe kinní kan ni. From again, Peter Obi wá pàdé Two Face ní airport, ó wá gba báàgì lọ́wọ́ ẹ̀. Àṣà ò náà, Peter Obi, àṣà ò náà, ó ń gba báàgì lọ́wọ́ Two Face. Wàláì, wàláì ni tí Peter Obi bá di president Nàìjíríà, tí Peter Obi bá fi lè di president Nàìjíríà, àwọn Fúlàní wọ́n máa kó aṣọ sínú báàfù, wọ́n máa ní kó máa fọ̀ ni. But because he want to remain in power, he will start washing it. Mo pẹ́ èèyàn mọ Peter Obi, ẹ máa padà bọ́ta fún mi lọ́la o. Ẹ bọ́ta fún mi kí tí Peter Obi lè bá yẹ mọ́ mi lọ́wọ́. If Peter Obi become president of Nigeria, I am saying this oh her, Yorùbáwùyí lórúkọ mi. The Fulanis will put aṣọ inside bath àbí inside pọnpọ́n for Peter Obi to wash. Peter Obi, you are a disgrace. You are a disgrace. Ó lọ pàdé Peter Obi, ó yẹ kó mú ẹ lọ sí agboolé alátòrì nísàlẹ̀ Èkó, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó gìbò ẹ lórí. Ó yẹ kí wọ́n na Peter Obi kórí ẹ̀ báyìí, kó yẹ kókó báyìí ni. You are too desperate to become the president of Nigeria, which shows if you become the president, o ò lè ṣèlú yẹn, o ò ní ká. Let me play Tinubu. Let me quickly play this for you guys. No, Peter Obi, Peter Obi, I like Peter Obi. No, ojú ń tì mí fún Peter Obi. I am ashamed. Táwọn bá wá sọ pé I am ashamed. So shameful, so so shameful. I am ashamed of you, Peter Obi. No, kò normal now, kò normal. O lọ ń ṣàfò oúnjẹ party, o tún wá àṣẹ gbọ́ pé bí a ò fẹ́ sọ pé à torí mi tẹ̀mọ̀ excuse of ẹ give mọ́, but o tún wá pàdé Two Face, o ti gbé báàgì kan o, ó tún wá gba báàgì kan. Wàláì, tí Peter Obi bá di president Nàìjíríà, Ògún gbọ́, àwọn Fúlàní wọ́n máa bọ́ pátá nídìí báyìí, wọ́n máa kó sínú pọ́npọ́n wọn ní kó máa fọ́, ó dẹ̀ máa fọ́ because he's desperate. Peter Obi, you don't what abi you are not worthy to be the president of Nigeria. Nigeria is too big for person like you to be the president. Ah ah, níbi táwọn cabals wà, even àwọn cabal ò tí mú ẹlẹ́pọ̀n dání ló ti ń ṣe léyìí. What if tí Gumi bá pariwo mọ́ Peter Obi pé sit down there? Tẹ́lẹ̀ Peter, no, if Tinubu tó sì ń bá wọn fà á nísìnyí, tó jọ ń bára wọn pò, tó ń bọ́ta 2027, he will not be, they will leave Peter Obi to be in power from kò tẹ̀lé wọlé náà pẹ̀ka tó pọ̀ wọlé. They will leave Peter Obi to be in power for 100 years because tó bá ní wá fabọ́ ìfọ́, tó bá ní wá fọ pátá ìfọ́, tó bá ní kí Peter Obi wá fọ kọ́mú yóò fọ́. Peter Obi, tó bá ní kó wá, tó bá ní kó kó gbogbo Nàìjíríà, kó kó wọn sínú basket báyìí, káwọn Fúlàní máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé Peter Obi máa gbà bí kò ní gbà? Mo kàn ń béèrè ní o. Ṣé Peter Obi máa gbà àbí Peter Obi ò ní gbà? Peter Obi tó ó lọ ń gba báàgì lọ, ó ń gba báàgì lọ́wọ́ àwọn èèyàn ní airport.
No, Peter Obi, you are a disgrace. You, oh, what láti di president in Nigeria? I am sorry. Àlè wá kú from fry pan to fire. He's a pretender and a disgrace. Obi, you are a pretender and you are a disgrace. Ah ah. Mo kí gbẹ̀yìn tẹ̀ ń kí mi ò Yorùbáwùyí lórúkọ mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Mo kí gbogbo yín. Welcome to my page, welcome to my platform. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ lè jẹ́ wọn lórí Ìrìnkèrindò Yorùbáwùyí náà. Ah, abájọ city boy àti village boy, wàhálà àwọn tó wà ní village gan, even those in the village, they can't do that. Even those in the village, they cannot do it. Bàbá jù lọ́wọ́ peace, lọ́wọ́ Two Face. Peter Obi, you are a disgrace. Let's play Tinubu first. Tinubu, bàbá ó fọmílà dọ́ọ̀jì ẹ̀ ní o. Wàláì, mo like Tinubu, mo like yàn ní ṣínṣìn. Tinubu, I love you for this. Fídíò Tinubu yẹn mo fẹ́ gbé wá fún yín. I love Tinubu for this. Ó ní wọ́n fẹ́ ṣẹ̀rù bà mí, bàbá ni mo ya bàbá yà ya wèrè mọ́ wọn lọ́wọ́. Let me bring it out. Tinubu, Tinubu, Àkànbí ọmọ olódò sledgehammer.
Me, they want to scare me off.
Kò sí tó jọ. I love this. Níbo?
I've been through this path before, and if I have to come back over and over and over again, I'll do the same thing. And all I can promise is I won't give up.
I won't give up.
During the primary that got me here,
it was tough. God bless you, sir.
During the general election, it was tough. Now that I
Ó ṣe Àkànbí. During the primary that brought me here, it was tough. During the general election that brought me here, it was tough. Now that I am the Jagaban of Nigeria, that I am on the seat, wàláì, wèrè máa pa wèrè ní. Tó bá fẹ́ di worse worse, Yorùbá nation ló máa padà settle last last. Ẹ̀yin èèyàn mi, ṣó mú yẹ̀sì? Tó bá padà di worse worse, Yorùbá nation ló máa settle ẹ̀ last last. Àyà máa pín ni, àbí ká dá dúró? Àyà máa dá dúró ní. Ah, nígbà Peter Obi bá wò, Peter Obi tó lọ gba báàgì lọ́wọ́ àwọn èèyàn ní airport. This is how you know when I am not here to campaign for Tinubu. Get me right. But I know when you are eloquent, you are bold, you have the courage. I know when you are smart. I love people that are smart. I love smart people, bold people. I love anybody tó yẹ pé touch of ṣoko wà lórí wọn. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ election 2023, ó ní èmi ló kàn. Ó ní èmi ló kàn. Ìgbà míì, there is no perfect time. You just have to choose a time and make it perfect. There's no perfect situation. You have to choose a situation and make it perfect. In anything tó bá wà in any marriage, tẹ́mi bá fẹ́ scare, jẹ́ kó mọ̀ pé it's a lie. You cannot scare me. Because Nigerians are scared. Làwọn Boko Haram ṣe ń pa Nigerians anyhow. Because Nigerians are scared. Ni wọ́n ṣe ń wọlé ṣò tí mo jùlẹ̀ ṣé lánàá ni mo jùlẹ̀ àbí láàárọ̀ lórí Yorùbáwùyí YouTube. Ẹ lọ wò ó, àwọn Boko Haram wọ́n kó àwọn èèyàn 146, and they insisted pé àwọn fún Nigeria government ní ultimatum of 72 hours. Àwọn 46, 146 yẹn, àwọn á bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n ní starting from àwọn ọmọ kéékèèké, because wọ́n kó wọn pẹ̀lú àwọn ọmọ kéékèèké, àwọn babies, àwọn kids. Wọ́n náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa wọ́n. Èèyàn 146 ni wọ́n kó. Because Nigerians are scared. The more you are scared, the more tó wọ́n máa pààyàn lọ. Tí Tinubu bá bẹ̀rù pé àwọn Fúlàní máa pa àwọn ní 2023, kò ní débẹ̀. And what is happening now, gẹ́gẹ́ bí èmi ṣe ń wò ó, gbogbo ìpànìyàn yẹn, gbogbo They are doing it to scare Tinubu. Yes. Láyé sọ fún yín pé 1 million Tinubu ò lè tún Nàìjíríà ṣe. And if 1 million of Tinubu cannot make Nigeria work, 25 million Obi, 25 million kẹ, 1 million Tinubu will equivalent to 1 billion Obi. 1 billion Obi ò lè tún Nàìjíríà ṣe. 1 5 billion Obi tó lọ ń gba kíní lọ́wọ́ àwọn èèyàn ní airport, ó sọ pé 5 billion Obi ò lè tún Nàìjíríà ṣe, because Nigerians are scared. Anywhere tó bá wọ̀, àwọn náà ò ní ẹ̀mí méjì. Tó máa wá, tó bá fèsì wọn, wọ́n á pa nínú yín, àwọn náà ò ní lọ pé. Wọ́n tún padà wá, wọ́n tún pa nínú yín, àwọn náà ò ní lọ pé. Wọ́n tún padà wá, wọ́n lọ. Ẹni tó yẹ pé mẹ́fà ni wọ́n ti pa bí àwọn ọmọ ìyá, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ẹ̀, wọ́n ti pa ọmọ ìyá, ọmọ òun náà máa wá bí ṣe máa sá lọ ni. But because everybody is, we are not like Tinubu. We are not like Tinubu. If we are all like Tinubu, ìpààyàn yìí ò ní pọ̀ tó báyìí. Ìpààyàn yìí ò ní pọ̀ tó báyìí. Tó ní kálukú bá gbáradì pé, "Okay, you want to scare me, it's a lie. Orí ilẹ̀ bàbá mi lélẹ̀, mi ní kúrò fún ẹ. Ẹ jẹ́ máa para, kájọ máa para wa nìṣó." Even àwọn tó ń jẹ́ olórí wa, àwọn tó ń jẹ́ ìjọba tí wọ́n ń rule wa lọ́wọ́lọ́wọ́ yìí, they know Nigerians are scared. They know Nigerians are scared. Olórí kan ò tí ì wá wá campaign ní anywhere kọ́ gbọ́ gbọ́s fórí ẹ̀ túká. Yes, we are scared. That is why tí Akpabio lè bọ́ta tó ń sọ wípé insecurity tó ń lọ yìí, torí politics ni, after 2 weeks of politics the insecurity will stop, because kò sólórí tó lọ tó kàn ń lọ níbì kan tó kàn fìbọn fọwọ́ lápá Amẹ́ríkà ni kò ní ṣẹlẹ̀. Ẹ tó máa ṣiṣẹ́ yẹn, ó sì mọ̀ kó máa padà mú ọ, máa padà pa wọn ni. Ó máa ṣe láti save àwọn èèyàn tó kù. Then àwọn olórí tí wọ́n fìyà jẹ wáyìí, wọ́n máa mọ̀ pé àwọn táwọn fìyà jẹ yìí, wọn ò gbádùn mọ́ o. They will do something meaningful, but they know when they come, they say, "As we will build school for you, a máa ṣe omi, a máa ṣe no." Every 4 4 years, the same campaign. No olórí has ever come kí ọkọ̀ ti sacrifice ara ẹ̀ fọlọ́ bàbá o, welcome o, ẹgbọ́n boom, everybody túká papọ̀. Èmi ò mọ túmọ̀ ọ̀rọ̀ tí mo sọ, mo ṣáà sọ ni. Ah, olórí ni ẹni o, kíni kan kìnìún kọ́kọ́ dédé sáré wá látàrin èrò, ó boom, wà tó lórí yẹn, ó jọ pín yẹlẹyẹlẹ, ó jọ scatter sílẹ̀ lẹ̀. Àwọn olórí mi, àwọn olórí tó kù, tó bá ṣẹlẹ̀ ní state kan, tó kọ́kọ́ bí a mistake ni, state kejì, Ọlọ́run bá ń gbọ́, àwọn 30 something state tó kù, wọ́n máa sit tight, wọ́n máa sit tight. But because we are not like Tinubu, we are all scared. Tinubu is not scared. I am not going to vote for Tinubu. If there's an option, a better option, if there's a better option, I will not vote for Tinubu. But not Atiku. Atiku tó ta gbogbo wàhálà. Atiku máa sọ pé ká máa bọ́ kọ́ mú wá ní títì. Atiku will collect every woman's bra and sell it. Atiku àgbà pátá nídìí wa máa tà á. So I will not vote for Atiku because Atiku ó lè yọ ọmọ nínú aláboyún kó lọ tà. Atiku that sold almost everything in Nigeria. I cannot vote for Atiku unless Atiku ready to bring out the $16 billion owó iná tó gbà láyé Ọbásanjọ́, òun àti Ọbásanjọ́, ohun tí Atiku bring that money out. If Atiku can provide that money for Nigerians, ó yá, ẹ jẹ́ kí wọ́n pín, then I will vote for Atiku, but with interest yo, because a máa ṣí 16 billion gbà yẹn equivalent to what it is today. Láti 19 19 19 kí ni Àtíkù àti Ọbásanjọ́ gbowó ná tí wọ́n ṣe náà, àwọn wèrè méjì, a máa ṣí owó yẹn. Bẹ́ẹ̀ Peter Obi, ó yẹ kó máa lọ ta ice cream ni. Wàláì, Ọ̀ṣínbàjò tó sọ pé ó yẹ kó máa ta ice cream, Ọ̀ṣínbàjò is far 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 more better than Peter Obi. Obi Obi, wàláì, tó bá wọlé, àwọn Fúlàní wọ́n á ṣe sàǹdóró fún yín Nàìjíríà. Now Obi, tell me how many party tí Obi ti lọ. Obi PDP, Obi Labour Party, Obi ADC. Ó tún ti fẹ́ kú, ó yà kó ti kú ní ADC náà nísìn. Obi, go and sell ice cream, ice cream, ice cream ló yẹ kó bí máa ta Obi. Ẹ bóyá wà yìí, last last, Ògún gbọ́, Yorùbá nation ló máa settle everything. Oníkàkú máa padà lọ́nù ẹ̀ ní níbi tá à ń bá lọ yìí, torí Tinubu second time, wọn ò ní jẹ́ kó wọlé. Tó má dẹ̀ jẹ́ kó wọlé, bìlísì náà wọ́n máa ṣe. Tó bá yẹ ti di wọ́wọ́ sí wọ́wọ́, tó ti di kọ̀rọ̀ sí kọ̀rọ̀, ṣé láwọn tá à ń ṣe Yorùbá nation, ẹ má jẹ́ relent o. Please, if you are for Yorùbá nation, don't relent o, because wọ́n máa fa ẹ̀pọ̀ ara. Ń bọ̀, Bàbá Tinubu, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, mò ń bọ̀, ẹ bọ́lẹ̀ kíá. Bàbá Tinubu, calm down, mò ń bọ̀. Bàbá Tinubu, daddy mi, Àkànbí ọmọ olódò sílẹ̀ ìjàmà ṣorí eléyìí, eléyìí ò gbádùn rárá. Ṣé yí, ṣe yí, ẹgbọ́n kan tí Ṣèyí sọ.
People should write it down. What Nigerian people will show politicians and elite in 2027, we cannot imagine it right now. And when they say governors have defected and all of that, what of hunger? Where is hunger? And anger in the land, has it defected?
Ṣẹ́rí, gbogbo ẹ̀ tó wà lórí page mi, ó yẹ kẹ́ ẹ pàtẹ́wọ́ fún mi ni. If you have not subscribed to Yorubawuyi platform or Ìrìnkèrindò Yorubawuyi, you are missing a lot. Mo kì í ṣe wòlíì o, mi ò kì í ṣe àáfàá, mi ò kì í ṣe ìyá aláwo o, but asọ̀rọ̀ṣẹ́ tí ò kì í sọ̀rọ̀ dànù ni mí. Kí ni mo máa ń sọ fún yín, ẹ̀yin èèyàn mi? Mo fẹ́ wò bóyá ẹ ń tẹ̀lé mi lóòótọ́. Kí ni máa ń sọ fún yín tí bá ń ṣe show? Wípé ìyà tó ń jẹ tálákà lọ́wọ́ ń ṣe kí ni? Àwọn náà mọ̀. Ògùn àwo ọmọ ẹlòmíì, ọmọ ẹlòmíì àṣà eré jọbọlọ jọbọlọ ẹ̀ báyìí, a máa tẹ̀lé lẹ́yìn báyìí ni. Ìyẹn tí Nigerians bá ti ready o. Yes, ẹgbọ́n nǹkan tí Ṣèyí Mákindé sọ. God bless you. Ẹgbọ́n nǹkan tí Ṣèyí Mákindé sọ. Ó ní nǹkan tí àwọn Nigerians tí wọ́n máa fi ojú àwọn táwọn jẹ́ politicians rí, all the elite. Ah, ó ní they cannot imagine it right now. Ó ní dé ẹ bá wa power tap kíkí ní ẹ̀wọ̀ 10,000 ká tó lè gbéyàn sókè. Mi dẹ̀ máa gbé sókè kó máa drop. Network wa, wọ́n ti report wa. So ẹ bá power tap, máa rí yín gbé sókè. Ẹ bá mi like show yìí, ẹ bá mi like show yìí, ẹ bá mi, ẹ bá kí n máa pariwo lásán, bá mi share video mi, ẹ bá mi, ẹ má yìí ká máa ṣe. Ẹ gbádùn show àbẹ́ ẹ gbádùn? Tẹ́ bá gbádùn, ẹ jẹ́ ká parí show. Ẹ jẹ́ tẹ́ ẹ bá ti gbádùn show yìí, ẹ jẹ́ ká close show. Àìbá wa like show náà, ẹ̀dẹ̀ wo show. Gbogbo mo pé àwọn ìyá mi kan pè wọ́n ní Yorùbá wì tó bá ti ń ṣe show, àwọn ò kí ń lè ṣe wọn kan mọ́. Ìyá kan níjọ́ kan, àwọn mò ń ṣe show lọ́wọ́, wọn làwọn wá gbé òkèlè dání báyìí. Ọlọ́kọ̀ àwọn ló sọ pé, "Ọ̀gbẹ́ni, you love my show, God bless you." Ọlọ́kọ̀ ló sọ pé, "Ìyá alágbájá, òkèlè bá ti gan mọ́ ẹ lọ́wọ́." Ọlọ́run kan wọ ẹnu mi báyìí pé ẹnu ẹnu mi jábàjábà. Ọlọ́run kan wọ ẹnu mi báyìí pé, ah, báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí? The one and only Akálólò of Yorùbá land. Àwọn tí ò kálòlò rẹ tẹ́lẹ̀ gan-an torí tèmi bá sọ máa kálòlò. Wọ́n love me dákú. Èmi tẹ́ pé special made ni mí. Ṣé ti jẹ́ special bread rí? Kẹ lọ sí kí lorúkọ ẹ̀ ẹ̀hún kíní kẹ́ni tó máa ń ṣe bread, special one, special made. Ọlọmọṣẹ́ Ọlọ́run kan ló dá mi. Ọlọ́run fún ara ẹ̀ báyìí ló dá mi. Ẹ bá mi máa tẹ, ẹ bá mi máa like show yìí, kí n wo èèyàn tó ṣe like ẹ̀. Ọmọọṣẹ́ Ọlọ́run kan ló dá mi, Ọlọ́run ló dá mi. I am specially made. Àwọn tó bú mi lákàlòlò ń jọ́ kínní àná, àwọn náà tó máa kálòlò báyìí. Àdátán kínní kan, àwọn fún ara wọn ti ń sọ̀rọ̀ ní sọ wọ́n ti fẹ́ máa já tán. Ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe. Yá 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 yá, kí ló dé? Wẹ́fọ̀ dẹ̀ wá dúró, dẹ̀ wá ń wọ ẹnu mi. Ẹ má wọ ẹnu mi. Màá mi Grace Olùṣòótọ́, àwọn náà máa monitor, náà máa monitor page mi. Ìyá yìí, ẹ̀ní dààmú. Ọlọ́run mọ̀ pé mo fẹ́ lọ bá yín send ẹrù yín lánàá o. Ọlọ́run mọ̀, but one reason tí àná nàbí ìjẹta, bí ẹ̀jẹta bá nà, but one reason or the other ló tún ṣẹlẹ̀ tí mo fi lọ sẹ́ńbẹ̀. Ẹ má worry, mo busy ní ẹ pé mi ṣe show, pé mo ṣe live náà. Ṣẹ́rí, ẹ ti ráyè wọn.
Màmí ní 193 watching, 53 thumb up. Ìkà ni wọ́n, bóyá máa ń ṣe nìyẹn. Máa ní Yorùbá wuyì gbé mi sókè. Asukọ mo ti gbé yín sókè. Yorùbá wuyì afẹ́ kọ́ọ̀lù tóbi tó. Ẹ wá call kiri. Ẹ má like sí òní. Òye màmá bá yín ṣeré ni. Ẹ bá mo bá yín ṣeré. Ẹ last last, Yorùbá nation. Ẹ ń gbádùn mi, èmi náà ń gbádùn mi, ẹ ń gbádùn mi, èmi náà ń gbádùn mi. Báyọ̀ bá mi like sí mi lẹ̀ ṣe. Last last, Yorùbá nation ló máa padà settle case. Ẹ má fọ́ o, gbogbo àtà ṣe Yorùbá nation. Wọ́n ní Ṣèyí Mákindé ti sọ yìí, ó ní nǹkan tí Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà máa fi ojú àwọn táwọn jẹ́ politicians, àwọn òṣèlú, àwọn ìjẹ̀lú tán pé àwọn olóṣèlú àti àwọn elite Nàìjíríà tó máa fojú àwọn rí. Ó láwọn ò lè imagine right now. Ẹjọ́ kí nìyẹn sọ fún yín? Ṣé kì í ṣe wípé àwọn fúnra wọn ti ń ṣe meeting, oníkálukú ti ń gba passport tó máa sá lọ? Ṣèyí Mákindé, má sá lọ o. Tó bá sá lọ, ó lè dogun láàrin èmi àti yín. Ṣèyí, má ṣe yìí o, ẹ má sá lọ, ẹ dúró, ẹ dúró dé àwọn Nigerians ní 2027. Revolution is on the way, either you guys like it or not. Revolution máa ṣẹlẹ̀. Ẹ lè lò wá, ẹ lè lò wá pa síbẹ̀ yẹn, máa lò wá lọ náà lélẹ́yìí. Revolution is on the way. Yorùbá, God bless BOS. Love this Yorùbá nation now. Yorùbá nation now. Àwọn Fúlàní, wọn ò ní fi Tinubu lọ́kàn balẹ̀. Tinubu náà dẹ̀ gbọ́ nánà, kò gbọ́ anything. Àwọn tí wọ́n náà máa pa, wọ́n wà lórí YouTube mi, kò lè sí bíbí. Àwọn tí wọ́n sọ pé wọ́n máa pa, ọ̀la náà máa pa wọ́n nísìn. Ìyàn 146 àbí 76, èèyàn 146 náà máa pa lọ́la nísìn. Wọ́n láwọn abẹ́rẹ́ látòrí àwọn ọmọ kéékèèké. Ẹ guess iye tí wọ́n béèrè lọ́wọ́ Tinubu. Iye àwọn Boko Haram sì, wọn ò gba náírà mọ́, wọ́n fẹ́ gba pounds. Ẹ bá mi guess iye tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Nigerian government. Mo tẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè náà, ṣó yẹ kí Nigerian government lọ san owó yẹn fún wọn àbí kò yẹ kí wọ́n san? 27 point something million pounds ni wọ́n fẹ́ gbà. Ó dàbí pé business Boko Haram yìí, business tó máa mówó wọlé ni. And they said they give government ultimatum 72 hours or else àwọn á pa gbogbo wọn. Ẹ bá mi guess iye tí wọ́n fẹ́ gbà. Ah, mo ti padà sọ, ₦4 billion, and they want it in pound. Ṣé pound àbí pounds? Ogun ti wọ̀lú, ogun, ogun. Wọn làwọn abẹ́rẹ́ sí máa pa àwọn ọmọ kéékèèké yẹn. Ṣèyí Mákindé ní àwọn ò tí mọ̀ tó máa fojú àwọn rí. Ẹ má sá lọ o. Akpabio don't run away o. Tinubu don't run away o. Ṣèyí Mákindé don't run away o. Ẹ bá mi dárúkọ wọn sí comment section. Gbogbo àwọn tó ń fìyà jẹ wá Nàìjíríà, ẹ má sá lọ o, torí tẹ bá sá lọ, ló lè di ogun láàrin èmi àti yín. Bẹ́ẹ̀ ṣe máa ń order àwọn army yín kó lọ pa àwọn aráàlú tó máa ti ń protest yẹn, ẹ tètè kó àwọn army yín síta o. Àwọn army tí Boko Haram ń pa, tó ń sọ àwọn ìyàwó wọn dopó, tó ń sọ àwọn ọmọ láì ní bàbá, tẹ̀lé ń fún àwọn Boko Haram yẹn ní amnesty lójú àwọn fallen soldiers' wives, lójú àwọn children wọn lẹ́tí ń fún àwọn tó pa bàbá wọn ní amnesty. Ẹ má sá lọ o. Ẹ give order fáwọn sójà yín. Ayédátiwọn of Ondo State, God bless you. Ayédátiwọn of Ondo State, ẹ má sá lọ o. Ṣèyí Mákindé, ẹ má sá lọ o. Akpabio, ẹ má pé tẹ̀ ń fi àjẹ wá, ẹ má sá lọ o. Ẹ dúró de Nigerians. Please just wait for Nigerians o. Àkànbí ọmọlódò dẹ fẹ́ǹdẹ̀ ẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ lọ wo sóyè láti bẹ̀rẹ̀ o. Now, mo wá fẹ́ kú òun bẹ̀.